Sunday Igboho collect 50 billion.
Àtíkù wèrè.
Gist TV Yorùbá.
Ah! Gbogbo yín náà lẹ́ẹ̀fì tí ara yín gbọ́ àṣírí ńlá tí Portable tú lórí Sunday Igbòho. Ah! Kànnàkànnà ti fẹ́ẹ́ nami ẹ̀gà, ó ṣeé ṣe kíjà ó dé láàrin Portable àti Sunday Igbòho. Ó tú àṣírí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ̀ ní ẹjọ́ bá tẹ subscribe ní sórí YouTube channel wa, ikú aya, ikú ọmọ, ìkọ̀kọ̀ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Ẹ ó fi tí ara yín gbọ́ ẹni tó sọ. Ó sọ, ó ní pé bẹ́ẹ̀ ṣe ń wo Sunday Igbòho, ó ti gbowó lọ́wọ́ federal government. Ó ní kódà owó tó gbà 50 billion, kì í ṣe 50 million. Ẹ gbọ́ mi yé, ẹ ó gbọ́ lẹ́nu ara rẹ̀ gangan. Ó wá ní pé ṣe é rí Nnamdi Kanu, òun ò gbowó ń tiẹ̀. Gbogbo àwọn ènìyàn ní wọ́n ti ní pé ṣé èṣe pé ẹjọ́ ńlá ni Portable tó ń fà lẹ́sẹ̀ fúnra rẹ̀, toró ṣeé ṣe kí wọ́n gbé Portable tó bá lọ jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ wa, sẹ́yìn ò lérò pé 50 billion pọ̀ jù láti gbé fẹ́nìkan torí kó má bàa jà mọ́, torí kó má bàa dògún sílẹ̀? Kí lè rò ó tiyín lẹ́yìn ìgbà tẹ́yìn náà bá gbọ́ lẹ́nu Portable gangan? Ẹ má gbàgbé, ẹ lọ sí comment section, kẹ́ subscribe, kẹ́ wá share fídíò náà. Ó yẹ jáde gbọ́ lẹ́nu Portable.
Billion. You collect am for peacefully. Collect 50 million, kó má jagun mọ́. Wọ́n ní kí Nnamdi Kanu kó gba 50 billion pẹ̀lú ọyẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀. Ó náà wọn ò fẹ́ pé death or Biafra. Ẹ̀yin bá ń sinmi tó bá gbowó fẹ́mi, èmi máa gbowó. Èmi ò ní jagun mọ́ o. Tẹ́mi bá rówó, èmi ò ní jagun mọ́ o. Bí Sunday Igboho ṣe ń gbádùn báyìí, Sunday Igboho dey yọ̀tọ̀ mi because Sunday ò jagun mọ́.